Bó bá ṣe jẹ́.
Ọmọ ọ̀ràn Muhammad lu bàbá rẹ̀ pa nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan. Títí di àsìkò tí à ń kóròyìn jọ, ọ̀dọ̀ àwọn agbófinró àgbègbè Uzam níjọba ìbílẹ̀ Giade nípínlẹ̀ Bauchi ní ọ̀dọ́mọkùnrin kan, Lima Muhammed Baba, ẹni tó pa bàbá rẹ̀ olóògbé Malam Baba City, wà báyìí lórí ẹ̀sùn tán fi kàn pé ó pa bàbá rẹ̀. Àìpẹ́ yìí ni ìjà kékeré kan bẹ́ sílẹ̀ láàrin afurasí náà àti bàbá rẹ̀. Igi ńlá kan tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n ní ó là mọ́ bàbá náà lórí. Ojú ẹsẹ̀ ni ọkùnrin náà ti múdìí lọ sílẹ̀. Ariwo tí olóògbé náà ń pa ló jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan aburú kan ti ṣe é. Àwọn ará àdúgbò ló sáré gbé e lọ sí iléèwòsàn ìjọba kan tó wà lágbègbè Giade. Níbẹ̀ ni àwọn dókítà ti fìdí ẹ̀ múlẹ̀ pé òkú bàbá náà ni wọ́n gbé wá. Wọ́n padà tọ́jú òkú náà sí mọ́ṣúárì kan tó wà nínú iléèwòsàn náà. Àwọn ọlọ́pàá àgbègbè ọ̀hún tí wọ́n fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó létí ni wọ́n lọ síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún níbi tó ti wáyé, tí wọ́n sì ti fi ọwọ́ òfin mú afurasí ọ̀daràn náà báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti ṣèlérí pé àwọn kò ní jẹ́ kí etí àwọn aráàlú di sí bí nǹkan bá ṣe ń lọ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní àwọn máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án lẹ́yìn tí àwọn bá ti parí ìwádìí àwọn.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́. Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.